Ń káralé ẹ rè wá, òun là ń kérò ọ̀nà. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò Láàfin Ọba. Ibà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba ńlá, ọba ṣẹ̀dá gbogbo àgbáyé, ọba tó ń jẹ́ kí Láàfin Ọba kó ṣe é máa ṣe é ṣe fún wa ní gbogbo ìgbà. Ìlú wo gangan ni mò ń mú wa lọ lẹ́nìí? Mò ń mú wa lọ sílùú Ayétòrò. Ayétòrò wà ní Ogun State, ó wà ní Yewa North. Ó pé ọdún 32 tí wọ́n ti máa ń ṣe Ayétòrò Day ní ìlú Ayétòrò. Ó tún wá pé 20 ọdún tí bàbá ti wà ní orí àpèrè. Ìjẹta ni mò ń sọ fún wa, His Royal Majesty Ọba Ìṣọ̀lá Azeez Adélakùn Akínọlá the Second, Aláyé of Ayétòrò. Òun ni ọba tó wà ní ìlú Ayétòrò tó ń jẹ́ kí ìlú Ayétòrò kó máa dùn, tí àwọn ọmọ ìlú náà ṣe kíni, tí wọ́n ń jẹ́rìí sí ní gbogbo gbà. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n dènà pẹnu, à á lọ bá kábíyèsí àti àwọn olóyè lóníranran, wọ́n á fún wa ní bí Ayétòrò bó ṣe ń dùn tí gbogbo nǹkan sí i. Ẹ tẹ̀lé wa ká lọ sí ààfin kí ẹ wá lọ wo bó ṣe ń lọ. Ẹ káàsán, bàbá olóyè.
Ẹ káàsán, olóòtú.
Orúkọ tèmi ni Bísọ́lá.
Ayétòrò ló wà.
Ṣé agboolé ni wọ́n jẹ́ ni àbí báwo ni ó ṣe jẹ́? Jọ a máa fẹ́ kẹ́ ẹ yànnà náà fún wa.
N tó ṣẹlẹ̀ ni pé títẹ̀ Ayétòrò, ó kó ọ̀pọ̀lọpọ̀ ìlú ló péjọ. Kí ló ṣẹlẹ̀ tí ó mú títẹ̀ Ayétòrò wá? Ogun Dahomey ó ti ń fọ́ gbogbo àwọn ìlú yẹn níkọ̀ọ̀kan. Fífọ́ tó wá fọ́ wọn, àwọn kan ti túká lọ, ṣùgbọ́n àwọn díẹ̀díẹ̀ tó kù níbi tí wọ́n ti wá níra wọn láàárọ̀ torí iṣẹ́ oko náà ń ṣe, bí tí wọ́n wá gbìmọ̀ pé ẹ jẹ́ kí gbogbo wa ká kóra wa jọ pọ̀, kí apá àwọn ogun tó gun bá dé, bóyá ogun Dahomey àbógun Ẹ̀gbá tó bá dé, kó má bàa kó wa mọ́. Ìyẹn ló mú tí gbogbo wọn tí wọ́n fi wá parapọ̀. Lẹ́yìn tí wọ́n sọ eléyìí ní àsìkò yẹn, wọ́n ṣiṣẹ́ àrò wọn. Nígbà tó wá di àsìkò ẹ̀rùn tí kò síṣẹ́ lóko mọ́, ìyẹn ni wọ́n wá parapọ̀. Gbogbo àwọn tó wá wájọ́ yẹn tí wọ́n wá ṣàárò wá parapọ̀ pé ó yá o, ẹ jẹ́ kí a wá tẹ ìlú gẹ́gẹ́ bí a ṣe jọ ṣàdéhùn níjọ́sí. Ìyẹn ló bí torí pé àìbò ni wọ́n wá ní láàárọ̀. So nígbà tí wọ́n padà dé, àwọn àgọ́ tó wá kì í ṣe iye àwọn àdúgbò tó wà ńbẹ̀ nísìnyí. Nínú ẹ̀, àwọn tó wá padà wá tí wọ́n jókòó, nígbà tí wọ́n ó tún padà lẹ́yìn tí wọ́n ṣàrò, gbà tán ṣàrò àwọn 18 ni, ṣùgbọ́n nígbà tán máa padà wá.
Ó wá tó ọdún, oko mi pọ̀, oko tiẹ̀ náà pọ̀, àwa máa wá jọ péjọpọ̀, a máa rò pé òkè oko tiẹ̀ yìí Jẹ́ ká máa ranra wa lọ́wọ́, ká jọ máa ró.
Ká ranra wa lọ́wọ́.
Tó bá tásìkò tèmi, gbogbo wa máa jọ ró. Tó bá tó àsìkò tiẹ̀, gbogbo wa máa jọ ró. Ìkó tí wọ́n pè ní àáró ní ilẹ̀ Yorùbá nì kò ṣeé ṣe láì nífẹ̀ẹ́, bàbá.
Kò ṣeé ṣe.
Ìfẹ́ òun ni wọ́n fi ṣe, tí wọ́n fi ṣe àárò papọ̀, tí wọ́n fi dìjọ ṣiṣẹ́ yẹn papọ̀. Ẹ gbọ́ bí wọ́n ṣe pín. Wọ́n ní Alákẹ́tù ti ìlú Kétu, àwọn yẹn lọ, wọ́n dúró sí ilẹ̀ Bẹ̀nẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, bàbá? Wọn ò padà wá sí ibí, ṣùgbọ́n Ifá tọ́ wọn sọ́nà ní ayé ìgbà yẹn. Ó sọ fún wọn wípé ibi tí wọ́n bá ti rí ewé tòrò, òun ni ìlú yìí ṣe ń jẹ́
Ayé mi tòrò.
Ayé mi tòrò, tó túmọ̀ sí pé tá a bá gbọ́ pé ayé tòrò, ayé tòrò eléyìí, ayé tòrò pọ̀ o, ayé tòrò ti Yewa under Ogun State, òun ni eléyìí tá a wà yìí. Ó wà ní Yewa North ní ìlú Ogun State, ní under Ogun State. Ẹ ṣé, bàbá. Ǹjẹ́ ẹ lè fún wa ní àwọn ọdún tí ẹ wá ń ṣe lẹ́yìn ìgbà tí Ifá ti tọ́ yín sọ́nà?
Gbogbo àwọn àdúgbò tó wà ní Ayétòrò, oníkálukú ló ní àṣà tiẹ̀, wọ́n sì ní nǹkan tí wọ́n kó jọ. Ìyẹn ló fi jẹ́ pé tí ẹ bá wo Ayétòrò, àpapọ̀ ni, ṣùgbọ́n nǹkan kan tó pa gbogbo wa pọ̀ pé nínú àwọn ìlú 12 tó papọ̀, 11 ló jẹ́ pé gẹ̀lẹ̀dẹ́ àti ẹ̀fẹ̀ náà ni wọ́n ń ṣe. Ẹyọ kan nínú ẹ̀ tó jẹ́ ṣáálá, àwọn ni ó jẹ́ pé ọdún orò làwọn máa ń ṣe, ṣùgbọ́n gbogbo 11 tó kù, ìyẹn ló fi jẹ́ pé tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ọdún tó pa wá pọ̀.
Tí wọn ò lè fi ṣe. Wọ́n fi ń ṣe búrẹ́dì, wọ́n fi ń ṣe fúláwà, kò sí nǹkan tí wọn ò lè fi ṣe. Lákòótán bàbá, àárò yẹn òun náà ni mo sì máa padà sí, torí pé àárò yẹn tó jẹ́ kí ìlú Ayétòrò kó dúró papọ̀, òun ló jẹ́ ohun ọrọ̀ wọn, torí tí wọn bá jọ máa ṣàárò papọ̀ kí oko kálukú kó máa Bẹ́ẹ̀ ni, kí wọ́n jọ ṣe àárò papọ̀, kí oníkálukú kí oko ẹ̀ kó gbilẹ̀.
Ìranra ẹni lọ́wọ́.
Tí eléyìí bá ní mo fẹ́ dá tèmi ṣe, apá mélòó lo ní tó fẹ́ fi ṣe iṣẹ́? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ìfẹ́ ìṣọ̀kan lo ìgbésí ayé wa. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ẹ ṣé bàbá olóyè.
Ẹ ṣé olóòtú.
A ò ní wá yín tì.
Àmín.
Màá fẹ́ gbórúkọ yín yẹn lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Adékúnlé, Olóyè Adékúnlé Adéọ̀ṣun, Ojúmọ́ ti ìlú Ayétòrò.
Torí pé ìlẹ̀kẹ̀ yìí ó yàtọ̀ sí tàwọn yòókù.
Àkan náà ni gbogbo ẹ̀.
So mo fẹ́ mọ òye yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ ní ìsà.
Orúkọ mi ni Olóyè Right Honourable Suraj Ṣọlá Adékúnbi. Mo jẹ́ àrẹ̀mọ ọba ìlú Ayétòrò. Mo sì jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin Ogun State ní ìgbà kan rí. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ayétòrò.
Ẹ ṣe bàbá olóyè, tí mi bá ṣe bí á jẹ́ pé mo mú right number ni mo mú nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ah, àrẹ̀mọ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá sọ pé àrẹ̀mọ, á jẹ́ pé ọmọ ọba.
Ọmọ ọba, bẹ́ẹ̀ ni.
Ṣé ọmọ ọba tó wà ń bẹ̀ yìí ni àbí ọba ìgbà kan?
Ẹ tá a bá tú délẹ̀, ọmọ ọba tó wà ń bẹ̀ ni mí, ọmọ ọba tí tàná ni mí.
Àárín ẹ̀ máa nídìí kẹyìn ọ̀nà náà fún wa sọ.
Bàbá wa tí wọ́n wá kó tó di pé bàbá wa tó wà ń bẹ̀ yìí wà ń bẹ̀, tó wá dẹ̀ ṣe pẹ́pẹ́pẹ́, wọ́n jẹ́ bàbá wa Aláyé Fágbèrè, Táíwò Fágbèrè, kọlọ́mbà wa mú ìpẹ́ burúkú ní ojú àtàwọn tó ṣáájú wọn tó ti lọ. Mo jẹ́ ọmọ wọn torí ìdílé wa ni bàbá tó ti wà ń bẹ̀ báyìí náà, ìdílé wa ni wọ́n, nílé ìyá tó bí bàbá tó bí bàbá mi.
Okay, so that same family náà ló ń jọba ní.
Ọ̀nà márùn ló ń jọba.
Okay, Ìdílé
Ọ̀nà márùn ni. Títànà Ìbàdàn nílé bàbá bàbá mi nítànà tó ní ìyá tó bí bàbá bàbá mi ní Ṣáálá.
Okay, so àrẹ̀mọ ni yín lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo omi ara.
Nígbà tí gbogbo olùpawọ́pọ̀ àti ẹkùn ìṣọ̀kan tí wọ́n rán mi lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, tí mo tún wá di olórí ilé ìgbìmọ̀ aṣòfin, tọ́lọ́ tún wá bá wa ṣe tá a tún sọ̀kalẹ̀ láyọ̀, ni bàbá wa ní à àfi káwọn fòye yẹn dá mi ní ọlá, ni wọ́n fi fún mi ní oyè.
Oyè.
Àrẹ̀mọ.
Oyè àrẹ̀mọ. So oyè ni wọ́n fi fún yín, but ṣé mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, ìṣẹ́ ò kì í dédé ṣẹ́. Kò kì í ṣe pé torí pé ẹ jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin, torí pé ẹ ti ìdílé ọba wá, òun ni ẹ ṣe jẹ́ àrẹ̀mọ láti inú oyún, láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Ọ̀nà mẹ́rin tí ẹ ní.
So
Ọ̀nà mẹ́rin ni.
Àrẹ̀mọ, kábíyèsí o, kábíyèsí náà ni ẹ̀yin náà.
Ẹ ṣé.
Ẹ ṣe, a ti gbọ́ nípa ìtàn títí yín, bí ẹ ṣe jẹ́ nínú ìlú yìí. Ẹ jọ̀ọ́, nípa kábíyèsí, kí lẹ lè sọ fún wa nípa kábíyèsí?
Kábíyèsí wa, Ọba Abdulaziz Ìṣọ̀lá Adélakùn Akínọlá the second, kọ́lọ́n jẹ́ ká rí wọn pẹ́. Bàbá wa ti wà lórí àpèrè láti bí 20 ọdún sẹ́yìn. Látìgbà tó ti dé, ìlú ń dàgbà sí lọ́tún àtòsí, ohun oríṣiríṣi mèremère ló ń wọ̀lú. A sì dúpẹ́ púpọ̀ wípé oríṣiríṣi dáadáa ló ti wọ̀lú tó tún máa wọ̀lú. Lásìkò tí wọ́n dé, oríṣiríṣi ni ìgbéga tá a ti ní. Ààrẹ á ní olórí òṣìṣẹ́ ìyẹn head of service tó jọmọ ìlú Ayétòrò. Lẹ́yìn èmi náà mo jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin. Èyí tó tún wá wà ń bẹ̀, òun ni ti ọmọ bíbí ìlú yìí tí wọ́n jẹ́ honourable minister for state for environment. Wọ́n jẹ́ ọmọ bíbí ìlú yìí. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé àjọ ń ṣe ètò ìdàgbàsókè ìlú yìí ni.
Látìgbà tí bàbá kábíyèsí ti dé, tán ti dé, pẹ̀lú ògo Olúwa, dúpẹ́ fọlọ́run fún oore ọ̀fẹ́ ẹ̀ẹ́dó. Wọ́n ní àrá sán, atẹ́gùn fẹ́, ìjíjà kò gbé wọn lọ, kò dẹ̀ gbà náà lọ. Ṣùgbọ́n látìgbà tí bàbá ti dé, a dúpẹ́ fọlọ́run fún ohun orí ohun mèremère nípa ìdàgbàsókè nílùú, nípa ìdàgbàsókè àwọn ọmọ ìlú náà.
Ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ wípé àsìkò bàbá ó sàn yìí ní inú ìlú Ayétòrò. Láti ìgbà tí bàbá ti jọba Ayétòrò, àárín ìgbà yẹn gan lẹ́yìn gan lọ sílé ìgbìmọ̀ aṣòfin, àárín ìgbà yẹn lẹ́ di olórí ilé. In fact, Ọlọ́run tó ti ń bá ìlú Ayétòrò ṣe, tó fi ń tòrò, torúkọ yẹn fi ń rò wọ́n, Ọlọ́run yẹn kò ní dẹ̀yìn lẹ́yìn ìlú Ayétòrò. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ọmọ ìlú Ayétòrò sà, ìjọ ní ọdún kan pàtó tẹ́ máa ń ṣe nílùú Ayétòrò tẹ́ fi ń gbé àwọn ọmọ ìlú yín wá sílé?
Ẹ ṣe rí, ìlú Ayétòrò, ó jẹ́ ìlú tí Ọlọ́run nífẹ̀ẹ́ púpọ̀. Tí a bá lọ wo àwọn àgọ́ tó parapọ̀ tó ń dìlú, àgọ́ tí àgọ́ 11 ni àbí 12 gan. Láti 1991 náà ti pa ẹnu pọ̀ wípé a máa máa ṣe Ayétòrò Day. Àwọn àgọ́ kọ̀ọ̀kan ní ọdún tí wọ́n ń ṣe fún ara wọn o, wọ́n lọ́dún tó ń ṣe, ṣùgbọ́n 1991 làwọn bàbá wa lábẹ́ bàbá wa kábíyèsí Fágbèrè, Táíwò Fágbèrè, ni wọ́n panu pọ̀ pé ká bẹ̀rẹ̀ Ayétòrò Day. Láti gbà yẹn lètò Ayétòrò Day ti ń lọ, nǹkan dẹ̀ ń dá síwájú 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 sí láti bàtà
So 1991 lẹ pé ó ti jẹ́ bíi 32 years báyìí.
32 years, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
But wọ́n sọ pé 20 years ni ẹ̀ ń ṣe.
Kábíyèsí wa tó wà bẹ́ẹ̀, àwọn náà ti lógún ọdún. Olúwa sì jẹ́ ká tún rí wọn pẹ́ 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 pẹ́. Olúwa jẹ́ ká rí wọn pẹ́ pẹ́ pẹ́. Ṣùgbọ́n 1991 òun l'Ayétòrò Day ti bẹ̀rẹ̀. Eléyìí a dẹ̀ ṣe láti máa ṣe àwọn culture wa bíi cultural festival. Ó tún máa fún wa láǹfààní pé gbogbo àwọn ọmọ wa ní ilé àtoko, wọn á wá, a máa ríra wa. Àwọn tá a ti ríra ti pẹ́, a máa ríra wa. Àsìkò tó dẹ̀ wá yìí tí à ń ṣe, ètò ọrọ̀ ajé á lọ síwájú. Ṣẹ̀rásà inú wa, gbogbo àwọn tá a ti rí ti pẹ́, a máa rí wọn. Á tún fún wa láǹfààní láti rí pé ọmọ ìlú dáradára lọ. Tẹ́ bá dẹ̀ wò dáradára, nígbà tí a tún wá tú ètò yẹn tò láti bí ọdún 8 sẹ́yìn, ẹ máa rí wípé ó fún wa láǹfààní wípé gbogbo àwọn ọmọ ìlú wa kàn rí pé ó ṣe dandan, ó ṣe pàtàkì pé tọ́dún yìí bá ti ń bọ̀, gbogbo wa ká ní lọ́kàn pé a gbọ́dọ̀ wá jọ ṣe ayẹyẹ yìí, ká sì dúpẹ́ fọ́lọ́run fún oore ọ̀fẹ́ pé ó dá wa papọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìlú, ká dẹ̀ rí wípé gbogbo ọ̀nà tá a lè fi ránra wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú, gbogbo ọ̀nà tá a lè fi ran ìlú wa lọ́wọ́ fún ìdàgbàsókè, gbogbo eléyìí náà nìkan tí à ń wò tó dẹ̀ ti ń ràn wá lọ́wọ́. Tẹ bá wò dáadáa, ẹ mọye àgọ́ ìdòkò yìí ṣáálá ee màdùgbò wọn náà lọ bá yẹn, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo wọn náà wà ń bẹ̀ láti rí pé gbogbo wa àjọ ń ṣe ni. Inú gbogbo wa dẹ̀ dùn láti wà bíbá ìlú òní.
Ẹ ṣe.
Ẹ ṣe púpọ̀ mà.
Àrẹ̀mú.
Ẹ ṣe mà.
Bí Ọlọ́run ṣe gbé ẹ̀yin sí ipò olórí ilé ìgbìmọ̀ aṣòfin láwọn ìgbà kan, ǹjẹ́ a tún rí àwọn ọmọ Ayétòrò míì níta tí orúkọ wọn tún ti gbòòrò?
Àwọn ọmọ wa pọ̀ rẹpẹtẹ o.
Mélòó lẹ lè fún wa?
Wọ́n pọ̀ dáadáa o. Kí Ọlọ́run má dẹ̀wòrẹ́ yẹn dúró fún wa nílùú Ayétòrò ni o. Ayétòrò jẹ́ ìlú tọ́lọ́run nífẹ̀ẹ́ púpọ̀, ìlú tọ́lọ́run nífẹ̀ẹ́ púpọ̀ ni. Wọ́n pọ̀ ní abádé education, ẹ máa bá wọn bẹ̀. Tẹ bá dé ètò ìṣe iléeṣẹ́ ìjọba, wọ́n wà ń bẹ̀. Tẹ bá dé báńkì, wọ́n wà ń bẹ̀. Tẹ bá dé military, wọ́n wà ń bẹ̀. Káàkiri tá a lè mention.
Ẹ no, ẹ máa ṣe nǹkan kan fún wa, ẹ máa mẹ́jọ bójú orúkọ èèyàn mẹ́ta.
Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹni tó jẹ́ commissioner of police, CP Dúróṣinmí Ọlátóyè, àwọn ní CP Akwa Ibom. Ìkan lára àwọn ọmọ wa nìyẹn tí wọ́n ń ṣe dáadáa. Kọ́lọ́dẹ̀ bá ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́n dúró tì wá. Ẹ ṣé.
Ẹ́ Ah, honourable minister wa wọ́n ń ṣe ojú wa ní Honourable Minister Dr.
Àti tátún ni.
Ishaq Adékúnlé Salako.